Without wasting much of our time, I appreciate my father in the Lord, Pastor Ade, Pastor Sam, AB, you are blessed in the name of Jesus. We are Christ Choosing Brethren Dance Drama Ministry, aka Wole Sam. We present you the way. You are blessed in the name of Jesus. Aha. John chapter 10, verse 10. The thief cometh to steal, to kill, to destroy. Here come Lucifer and his agents. Okay, let's go. Aha, aha. Go, go, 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 aha. Okay, let's go. Biliamu. Yeah, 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 yes, sir. Aha. Jikamu. Yeah, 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 yes, sir. Aha. Biliamu, Jikamu. Yeah, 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 yes, sir, yes, sir. Okay, let's go. Ah, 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 I, I, ah, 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 I, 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 ah, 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 I, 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 ah, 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 I, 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 ah, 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 ah. Can't you see what's going on in the world, especially the careless Christian? I'm sending you into the world to go and shake them. Ah, who should I send? Okay, let's go. Ah. Okay now. Biliamu. Èmi rèé, ọlọ́lá jùlọ. Bílíàmù. Mo fẹ́ kí o lọ sínú ayé, kí o lọ pọ́n àwọn ènìyàn lójú. Kí o ṣe wọ́n ṣíbàṣìbò, tí wọ́n bá lè, kán má lè bá, tí wọ́n bá bá, kán má lè mú, tí wọ́n bá mú, kó bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́. Oní ṣíṣe ọlọ́lá jùlọ. Return to your place. Return, return. Okay, let's go. Tiga, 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 e, i, a, i, tiga, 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 e, i, a, e, e, tiga, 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 u, a, i, a, tiga, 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 e, I, I, tiga, tiga, tiga. Ah, ah, ah. Now, ẹ̀yin ọmọ ìbẹ̀rẹ̀ yín dà. Okay, okay, let's go. Ah. Now let us go into the world to go and shake the world. Ah, ah, okay, let's go. Face your neighbor. If your neighbor is dark, tell the neighbor that, and darkness could not comprehend it. Face another neighbor. If the neighbor is light, tell the neighbor that you are the light of the world. Face another neighbor. If the neighbor is slim, tell the neighbor that the dry bone shall rise again. Face another neighbor. If the neighbor is fat, tell the neighbor that occupy till I come. You are blessed in the name of Jesus. Aha. Once upon a time in Ayetoro village, there is a man called Fọlọ́nṣọ́ by name. Here comes Fọlọ́nṣọ́. Ah! Oh my God! Yeah! Oh, yeah, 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 yeah. Yeah. Ah! Ah!
Tí n bá gbàbí báyìí, máa pàdé Bro Titus, wọ́n ní kalẹ̀ Bible study. Ah, no, let me follow this way. Ah, this is Pastor TJ with Thomas lọ for counseling hour. Let me follow this way and see what will happen. Here comes Pastor TJ coming for his counseling hour. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ́ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ́ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ́ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ́ láyé, ó ń bẹ láyé. Ẹni tí ń pa mí mọ́ kí n sùn rárá, bẹ́ẹ̀ ni kí n tó dé. Ògùn oṣó gbóná, ògùn ajẹ́ dìde. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Aha. Father, in Jesus' name, amen. Father, in the name of Jesus, Lord, in this counseling hour, come and manifest yourself. Lord, jẹ́jẹ́ ara rẹ gẹ́gẹ́ bí ọba. Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù ló ká. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù ló ká. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù. Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù. Bro Fọlọ́runṣọ́, how are you? I'm fine, sir. Daddy, in fact, ayé ti sú mi. Ah, my brother, no. Kneel down, let me pray for you. Ẹ kúnlẹ̀ kí n ṣàyẹn ládùúrà. Aha! Ọlọ́run o! Yeah! Máìrì sí tàlíà. Ah! Ó yá, jẹ́wọ́ ara rẹ, Jésù, ó yá, gbàkóso, Ọlọ́run, ó yá, yẹ, yẹ, daddy, ẹ má pa mí, yẹ, ah, daddy, daddy, ah, daddy, stand up, my brother, stand up, daddy, stand up, down. Ah, ah, àṣẹ tẹ̀lé. What happened? Kí ló ṣẹlẹ̀? Daddy, in fact, my problem is I am poor. Show me the way to my destiny. Show me the way to my glory. For me to be successful in life. Ah, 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 ah. Bro Fọlọ́runṣọ́, come and see the way. Ah, Bro Fọlọ́runṣọ́, what are you doing? Daddy, I'm looking for the way. Ah, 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 ah. Bro Fọlọ́runṣọ́. Ah, ah. John 14:6 says, Jesus is the way, the truth, and the life. Nobody can get to the Father except Jesus. Bro Fọlọ́runṣọ́, by the way, have you been into spirit before? Abba. In fact, almost every week, I do enter diverse kind of spirits whenever I am high with alcohol, sir. It was Angel Michael that sent me back last week, sir. Ah, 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 ah. Bro Fọlọ́runṣọ́, you are not born again, yo. You are born after. And it's better you accept Jesus now. It is too late for you, brother Fọlọ́runṣọ́. Sir, I don't need Jesus. I don't. Ah, ah, Bro Fọlọ́runṣọ́, you don't what? Sir, Daddy, I can do all things without Jesus. Yes, but they are vanity upon vanity. Òfò asán lórí asán. Daddy, ẹ wo, ẹ má bà mí sọ, sir. I know what to do. Ẹ ṣé gan, sir. I know what to do. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir. Ẹ ṣé. God bless you, sir. Bro Fọlọ́runṣọ́, the church is yours. Take it. Ẹ̀yin lẹ́mọ̀ ṣá, ẹ̀yin lẹ́mọ̀. Ó mà ṣe o. Ọjọ́ kúṣà àdọ́jọ́ ìsinmi, the day of the Friday, yẹ kọ́ Fatomilola on the stage. Bó ṣe mọ̀ lọ fi orin sẹ́nu. Jìgìjìgì mo lọ́rọ̀ kan, jìgìjìgì o, ìbá mo lọ́rọ̀ kan o, mo bá ibà múlẹ̀ ẹ o, ó yá, jìgìjìgì mo lọ́rọ̀ kan, jìgìjìgì o, ìbá mo lọ́rọ̀ kan o, mo bá ibà múlẹ̀ ẹ wò fá o, èmi bá fà múlẹ̀ ẹ wò fá sẹ́, mo bá bá fà múlẹ̀ ẹ wò. Mo délé ìfẹ́, mo kọ́ dé o, Mo délé Ifẹ̀, mo kórè, mo bá gbọ̀mù ìrẹ́kùn lẹ̀, mo dọlọ́lá. Mo délé Ifẹ̀, mo kórè, mo júbà akọ́dá ayé, mo júbà aṣẹ̀dá ọ̀run, mo júbà ẹ̀yin ìyá mi tí ń gbénú ògiri gọ́dọ̀gọ́dọ̀. Mo tún ti dé o, èmi ọmọ òbọ́ṣọ sílẹ̀, òbúṣàkì òbọ́ṣọ sílẹ̀, máa ṣèdíyà kó kiri àníjà. Iwájú la gbọ́ mi fòrò sí ìta ni, ẹ̀yìn làkèkè mi fẹ́rù síta nìyàn. Mo tún dé o, ẹ̀jọ́ ojú mi ṣe o, àfàrò wáyé o, máa fa àwọn èèyàn wá sọ́dọ̀ mi o, máa fà wá, máa fà bá bàbá o, bàbá o, bàbá o, bàbá bàbá o, bàbá o, bàbá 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 dà, máa fà bàbá bàbá bàbá. Ọ sèrè ni ọjà bèrè ń fọkàdá ọ kí lè ọbẹ̀ dé ṣubú ni. Bàbá ẹ ti ṣubú tẹ́lẹ̀ náà. Olúwa máa ṣọ́ mi, mo ti di fọlọ́hún ṣọ́ lọ́wọ́ aláròkà ọmọ Ádámọ̀ àfibí so. Olúwa o, Olúwa máa ṣọ́ mi, mo ti di fọlọ́hún ṣọ́ lọ́wọ́ aláròkà ọmọ Ádámọ̀ àfibí. Orí rẹ̀ burú, èmi náà ó kábì, o ti tẹ́tọ́ lé ní. In fact, mọ̀lọ́ mọ̀lọ́ mọ̀lọ́, ẹ má bínú bàbá, ọmọdé ò lè mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Bọ́mọdé rẹ̀ ò bá mọ ọwọ́ á sì lọ síbí kí ni mo fi pálapàla yẹn. Moreover, my brother, any question for the day? It's me. Oh yeah, now I say it's me. It's me, my brother. Ah, bàbá bàbá, èèyàn ṣáàkì àṣà iná bàbá. Bàbá ẹ̀ wo, ó ní èèyàn àtìyà, ó ní fọ́ká síbẹ̀, ó ní tìṣúká síbẹ̀. Bàbá ẹ̀ wo, ó ní fọ́ká. Ó ní òdà, ó ní pọ̀nipọ̀nì bàbá náà ló fọ́ká síbẹ̀, ọ̀ ṣèrè ni. Wo kí mo lè ṣe sí ọjà kí ló ṣẹlẹ̀? Ẹ wo bàbá, bàbá, ẹ wo, wo dákẹ́. Àwọn ìyá wọn ti já mi sí. Ń gbà kó bá ìyá ní gbólóhùn. Ẹ̀yin ìyá tí a bá lè help me no dey ask me alpha. Ẹ̀yin kọ́ ní alpha, ẹ̀yin kọ́ ní omega. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ kò ṣe pásítọ̀ kò dé ń ṣe alpha. Àmọ́ tẹ bá lọ help me pẹ́rẹ́, màá wọlé yín dànù, màá fi kọ́ Shoprite. Wèrè o, ọ̀sẹ̀rẹ̀ ní ọmọ ní àwọn ìyá kó fi kọ́ Shoprite. Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ṣe ìṣèyàn bàbá ẹ̀ mo mọ̀ kú o, mo kú o, mo kú o, mo kú o, mo kú o, ẹ̀yin ìyá, èmi náà kú o, mo kú o, mo ní ọmọ pa wọ́n ṣèrè ní àhẹ ẹ wọ́n bá ń bẹ́ ní burúkú ẹ̀ jáde, wọ́n jáde, wọ́n ṣèrè ọmọ táwọn gbà lé ní báyìí ìyá ẹ̀ sẹ́mi sìn ọ̀gbà báyìí ọmọ burúkú màá lélẹ́ yọ ìyá ẹ̀. Can we celebrate Jesus? Celebrate Jesus. Aha. The Bible says watch and pray. Ó pẹ́ tó máa gbà fà ìgbà mi fọlọ́run ṣọ́ báyìí. Ọjọ́ kúṣà ní ọjọ́ ìsinmi. The day of death is the day for me. Here comes Fọlọ́run ṣọ́ on the stage. Ah! Oh my God! Who will show me the way? Let's make it snappy. Who will show me the way? I'm fed up, Lord. Who will show me the way? Who will show me the way? Here comes Pastor Fọlọ́runṣọ́. Come to check Fọlọ́runṣọ́. Here comes Pastor TJ. Who will show me the way, Lord Jesus? I'm fed up, I'm tired. Here comes Pastor Fọlọ́runṣọ́. Show me the way, Lord. Lord, show me the way. I'm fed up this life. Ah. Ah. Bro Fọlọ́runṣọ́. Ah. You are still here in this agony situation. You don't need to be crying. My brother, I told you, Way, the truth, and the life. Nobody can get to the Father except through Jesus. Are you ready to give your life to Christ Jesus? Ah, I'm ready, sir. Ah, glory to God, glory to God, glory to God, glory to God. Follow me. Let me lead you to Christ. Ah, ah, ah. Follow me, sir. I know what to do. I'm going after this Christian. This careless Christian. I know what to do. I know what to do upon your life. Goodbye, world. I stay no longer with you. Goodbye, pleasure of sin. I stay no longer with you. I made up my mind. Go God's way.